Ẹ̀yin ọmọdé mi ò, ẹ dákun, ẹ máa fi ìwé lọ orin mi. Ọ̀yọ́ ọmọ láàfin òjò pàṣẹ kẹrẹmọdé ọmọ Àtìbà. Mímí bá dé ẹ̀mí àtàn dálà láàfin tó yọ ń jẹ́. Dé ọ̀kọ́lá bàbá Gbádégẹṣin èbó tí ṣe sílé bàbá Sànúsí o.
Oyo State is an inland state belonging to the Yoruba people. Reduced in size in 1991 for the creation of Osun State. This cost Oyo State part of its eastern portion.
Ó ta kọ́fà lọ́fà.
Bounded by Kwara on the north, Osun on the east, Ogun on the south, and Benin Republic on the west. As with Delta, Rivers, Ondo and others, Oyo's topography is mainly equatorial with tropical rainforest to the south. The climate is mixed up between wet and dry season throughout the year.
Ta kọ́fà lọ́fà bẹ́ẹ̀.
The north is mainly savanna though.
Ìmùlẹ̀ lẹ́yìn agbára ọ̀dọ̀fin.
Oyo was one of the three states carved out of the former Western State. There are 33 local government areas, and you cannot talk about Oyo State without mentioning that the first ever skyscraper built in Africa was here in Oyo State, the Cocoa House, which is still a prominent landmark.
Ó jẹ́ dúró dé lákọ̀ òrùn.
Another interesting feat is that Oyo is home to the first television station in Africa, as well as Liberty Stadium, the first ever built in Africa.
Ọmọ ajanilẹ̀ ẹ̀rọ gangan.
It could be argued that the Yorubas were ahead of everyone else. Has Nigeria failed them? The question is begged. A natural endowment of Oyo is the Iyake Suspended Lake in Ado Awaye. If this were in a developed country, it alone could contribute hugely to Ado Awaye's economy.
Ẹ̀ẹ́dì gangan ẹ̀yin lágbára.
It is arguably the crown of the state in terms of tourist attraction. Iyake is said to be the only one in Africa and second in the world after the Hanging Lake in Colorado, USA. Located some 116 kilometers away from Ibadan, the state capital, and named one of the fascinating sites to visit and one of the seven wonders of Nigeria. There is also the Maple Hall, which is a colonial-style building in Ibadan, the Edo Cenotaph, University of Ibadan Zoological Garden, Bower's Tower, and others. Ibadan, the state capital, is the largest city in Nigeria by geographical area and the third largest by population. Yes, Ibadan is bigger than Lagos or Kano by land mass. If you didn't know, at least you have learned something today. In fact, at the time of Nigeria's independence, Ibadan was the most populated city in Nigeria and the second in Africa behind Cairo, Egypt. Oyo State's population is almost 8 million.
Àti bòde bàbá ẹni lọ́wọ́.
It is projected to hit 10 million within this decade. Oyo is a homogeneous state, predominantly Yoruba, with pockets of sub-ethnic groups with distinct peculiarities. The state has a land mass of 28,454 square kilometers. It'll be a disservice if the Oyo Empire is not mentioned when talking about the state. The Oyo Empire covered through most of present-day southwest geopolitical zone of Nigeria. At its apogee in the mid-16th and 17th centuries, its sphere of influence dominated all the way to the Upper Volta, a river that runs through Ghana and into Burkina Faso. It also prolonged all the way Westward of the Niger River. The Oyo Empire was the most important throughout Yoruba's known history. Bantu Page presents to you clips from our polling sessions in Oyo State.
Lọ́wọ́ ẹni kò rẹ̀ ní bàjá yóò gírí kọ̀rọ̀kọ̀rọ̀ ikú tí pọ̀.
Good morning, good morning, good morning. Nigerian, I'm here once again. This is your boy Sam by name. I'm from Bantu Page Media Limited. And my guy that is handling the camera is Steve by name. We are both from Bantu Page Media Limited. We are here once again at Akobo Ojurin Ibadan. That's where we are in Oyo State right now. We are here to hear people's mind, opinion. Who did they have in mind to vote for? Who did they want to be their next president coming this election? Who did they want to cast their vote for? And we are here to do our poll to know their mind. That's why I'm here to talk to them one after the other. Come along with me as I start to talk to them one after the other. Thank you and God bless you. I'll be back, right back.
Orúkọ mi ni Kọ́dírì.
Okay, Mr. Quadri, ọmọ ìlú ibo ni sir?
Ọmọ Ìbàdàn mi báyìí.
Ibo ní Ìbàdàn bẹ́ẹ̀ sir?
Àkọ́bọ̀ Ojú Orin.
Okay, sir. Christian yìí ni àbí Muslim, sir?
Muslim.
Ẹ ti marry ní àbí ẹ wà single?
Ah, mo ti marry.
Iṣẹ́ wo lẹ́ ń ṣe, sir?
Ọ̀kadà.
Okay, election, okay, kí ni age yìí, sir?
50.
Okay, election tó kọjá, sir, ta lẹ dìbò fún, sir?
PDP.
Kí ló dé tẹ́ dìbò fún PDP, sir?
Tí ntaari tí wọ́n ń ṣe lọ́yọ̀ State nígbà náà ni.
Sir, ló mú yín dìbò fún wọn. Okay, eléyìí tó ń bọ̀ lọ́nà, ta lẹ ní lọ́kàn láti dìbò fún, sir?
Ọ ẹni tí Ọlọ́run nìkan ní tí ń bọ́ lọ́kàn ní ẹsẹ̀ kó jọ́ kó ṣáàjọ bá wa láyé, kò tí ì sí kókó ẹnìkan kan báyìí ní ìsìn lọ́yọ̀ State tó pé tí Ọ̀yọ́ State ní PDP ládìbò fún, PDP ní tọ̀yọ́ State báyìí.
But presidential level, ẹ tí mọ̀ for now.
Ọ.
Okay, sir, tó bá rí pé make up mind ní, sir, kí lẹ fẹ́ káwọn ènìyàn ṣe tó bá wọlé?
Ah, ntí pàápàá lọ́yọ̀ State tí ẹ ti ṣe táwọn rí iná ló tó ń jẹ́ ká lẹ́ tẹ̀sán láti lè ṣèmí fún wọn.
Okay, kí làwọn nǹkan tẹ̀ wọ́n pé ẹgbẹ́ tó kù lè ṣe, ẹgbẹ́ tó kù tí wọ́n ń ṣe PDP, tí wọ́n ń ṣe àwọn lọ́n control bẹ́ẹ̀, tó lè ṣe, tó lè mú orí wú, tó máa yí ọkàn yín padà, tó máa mú yín dìbò fún wọn, sir?
Ntí wọn lè sọ kárí gbogbo aráàlú náà ní kí nǹkan rọrùn fún gbogbo aráàlú, pàápàá irú títì tí wọ́n jẹ́ àyà báyìí ní ṣe ní irú bẹ́ẹ̀ ní ṣe gbogbo alágbá táwa alákòóbójú là ń gbádùn títì yìí, gbàtà wa alákòóbójú là ń ṣe kíni là ń gbádùn títì tí wọ́n ṣe bẹ́ẹ̀ agbára láti géètì ní ìsìn àárín ìṣẹ́jú 5 ti wọ àkóbójú ní wa mi, kò sí jẹ́gẹ̀jẹ̀gẹ̀, kò sí wàhálà kankan mọ́.
I'm Samuel by name. I'm from Bantu Page Media Limited. What's your name, ma?
I'm Mrs. Olanrewaju.
Okay, Mrs. Olarewaju, which tribe are you, ma?
Yoruba.
Which side of Yoruba are you, ma?
Osun State.
Are you a Christian or Muslim?
Christian.
Are you married or single, ma?
Married.
How old are you, if I may ask, ma?
29.
What's your profession, ma?
I'm a fashion designer.
Okay, ma. 2019 election, ma, do you vote, ma?
No.
Why don't you vote, ma?
Nothing.
Okay, this coming one, ma, do you want to vote?
Sure.
Who are you going to vote for, ma?
It's Peter Obi o.
Why do you want to go for Mr. Peter Obi?
Ah, we've seen, what's his name? We've seen Atiku and we've seen Tinubu, and to me, everybody has their personal reason too. I prefer Peter Obi.
Okay, what are you expecting if Mr. Peter Obi become the next president? What do you expect him to do for Nigeria, ma?
We know Peter Obi is someone that is going to change Nigeria. We hope. It's not as if because he's not yet there. So we are always saying, ah, okay, fine. No, we are just hoping if it's going to work, but we know that for sure he has great ability.
Is there anything other party can use to convince you? Is there anything they can do or they can use to convince you so that you change your mind and vote for them, ma?
To vote for who? I don't.
Vote for other parties. What can they do?
No, nothing.
There's nothing they can do. Thank you. Madam Boss, ọmọ ìlú ibo ni ma?
Ọmọ Àkúrẹ́.
Okay, ọmọ Àkúrẹ́, ma. Christian yìí nàbí Muslim?
Christian.
Ẹ ti marry nàbí ẹ wà single?
Ah, mo ti
Wọ́n ní kí ni age yìí, ma?
30.
Okay, ma. Iṣẹ́ wo lẹ́ ń ṣe, ma?
À ń tajà ni.
Okay, election tó kọjá, ma, president election tó kọjá, ta lẹ dìbò fún, ma?
Ah. Ẹ ta dìbò fún náà ló wà ń bẹ̀.
Buhari lẹ dìbò fún. Eléyìí tó ń bọ̀ lọ́nà, ta lẹ ní lọ́kàn láti dìbò fún, ma?
Kọ́ lọ yàn fún wa àti mọ̀.
Kí ló dé tẹ̀ tí mọ̀, ma?
Kò sí àti mọ̀.
Ok ma, tẹ́ni náà tẹ́ bá ti mọ ẹni tẹ́ fẹ́ dìbò fún, kí ni àwọn nǹkan tẹ́ ń fẹ́ kẹ́ni yẹn kó ṣe fún wa tó bá wọlé?
Fẹ́ kó ṣe fún wa pọ̀.
Ẹ dárúkọ, ma.
Ìlú yìí gbúdọ̀ yàtọ̀. Gbogbo nǹkan tó wọ́n ó gbúdọ̀ lọlẹ̀.
Ok ma, ṣé tó bá ṣe àwọn nǹkan yẹn, máa dìbò fún wọn, ma?
A máa dìbò fún wọn.
Okay, thank you very much, ma. Shima. I'm Samuel by name. I'm from Bantu Page Media Limited. What's your name, ma?
John.
Okay, Madam Ọdún, ọmọ ìlú ibo ni ma?
Agbasa.
Níbo ni yẹn, ma? State wo ni yẹn?
Ọ̀ṣun.
Ọ̀ṣun State. Christian yìí nàbí Muslim?
Christian.
Ẹ ti marry nàbí ẹ wà single?
Married.
Iṣẹ́ wo lẹ́ ń ṣe, ma?
Business.
Kí ni age yìí, ma?
27.
Okay, ma. Election tó kọjá, ma, ṣe dìbò, ma?
No.
Kí ló tẹ̀ dìbò, ma?
Kò sí.
Okay, eléyìí tó ń bọ̀ lọ́nà, ta lẹ ní lọ́kàn láti dìbò fún ní presidential election, ma?
Mi ì dìbò.
Kí ló dé tẹ̀ dìbò, ma?
Ah,
Ẹ káàárọ̀, orúkọ mi ni Ìyáàfin Oyèyẹmí.
Ọmọ ìlú ibo ni yín mà?
Èkìtì ni o.
Mo gbé fún wọn bẹ́ẹ̀ ni. Ok ma, Christian ni yín àbí Muslim ma?
Christian ni.
Ṣé ẹ ti marry àbí ẹ wà single ma?
Ah.
Kí ni age yín ma?
Bóyá bíi 25.
Ok, iṣẹ́ wo lẹ ń ṣe ma?
Mò ń tajà.
Ok ma, election tó kọjá ma, mummy, ta lẹ dìbò fún ma?
Ẹni a dìbò fún náà ní bẹ́ẹ̀ tán ṣé bó ṣe.
Ok, Buhari. Eléyìí tó ń bọ̀ lọ́nà, ta lẹ ní lọ́kàn láti dìbò fún ma?
Mi ò tiẹ̀ ní anybody lọ́kàn.
Kí ni ìdí mà?
Fún wa ni.
Kí ni ìdí mà?
Wọn ò ṣe dáa ni.
Ok, ṣé tó bá ṣe àwọn nǹkan tẹ́ fẹ́, ẹ máa dìbò fún wọn mà?
Bóògùn tí ń jẹ́ tọ́lọ́run.
Ok ma, ṣe ma.
Kán ṣe kó tẹ́ wa lọ́rùn.
Kí ni nǹkan tẹ́ fẹ́ gangan mà?
Nàìjíríà ò rí bí eléyìí. A fẹ́ kí Nàìjíríà ó dáa padà. Àwọn tí àwọn ò rí jẹ mọ́, àwọn èèyàn ò rí jẹ mọ́. A fẹ́ káwọn èèyàn ò rí jẹ, ká rí mu.
Orúkọ mi ni Ọmọlára Adéjùmọ̀.
Ọmọ ìlú ibo ni yín mà?
Ìbàdàn ni.
Christian ni yín àbí Muslim?
Muslim.
Ṣé ẹ ti marry àbí ẹ wà single?
Mo ti marry.
Iṣẹ́ wo lẹ ń ṣe mà?
Èlò ni mò ń ta.
Kí ni age yín mà?
Ah, age of 50.
Ok ma, election tó kọjá, ta lẹ dìbò fún mà?
Ah, ṣé ti gómìnà?
President.
President Buhari ni.
Kí ló tẹ́ dìbò fún mà?
Ah, nítorí pé a rò pé yóò ṣe dáadáa ni.
Ok, nígbà tẹ́ wá dìbò fún test Kò ṣe dáadáa.
Kò ṣe dáadáa.
Eléyìí tó ń bọ̀ lọ́nà, ta lẹ ní lọ́kàn láti dìbò fún mà?
Èmi ò tiẹ̀ tí ì ro nǹkan kan.
Kí ni ìdí mà tẹ́ fi fẹ́ dìbò fún?
Ìdí ni pé ẹ̀ ń tá a rò lọ́kàn pé yóò ṣe dáadáa tí ò ṣe dáadáa tẹ́lẹ̀.
Ok, kí làwọn kan tẹ́ rò pé wọ́n lè ṣe tẹ́ máa fi máa dìbò fún wọn mà?
Ìlérí tí wọ́n ń ṣe, wọn èkì mú ṣẹ. Wọn èmú lè rí yẹn ṣẹ. Ṣé wọn ẹnì ẹ̀yìn gbogbo nǹkan ó dẹrùn yóò ṣe gbà. Ẹ mọ̀ wọ rice ní ìsìn 40,000 lábọ̀ rice lágbà yẹn, báàgì rice tó yẹ kó rí bẹ́ẹ̀. Ṣùgbọ́n tóun náà bá sọ pé àwọn ṣe dáadáa ní ìsìn, àá dìbò fún ọ náà nítorí pé kò sáàṣe, kò sí ní ta fẹ́ ṣe.
Ok, èwo lẹ rò pé ó lè ṣe dáadáa tẹ́ ẹ lè dìbò fún wọn?
Tinubu náà ni.
Kí ló dé tá ẹ fi dìbò fún Tinubu?
Ó lóun ó ṣe dáadáa náà.
Tó bá débẹ̀, kí làwọn kan tẹ́ fẹ́ kó ṣe fún Nàìjíríà?
Ah, kí gbogbo ọ̀dẹ́ ọ̀rọ̀ ni o.
Ok ma, ṣé nǹkan mi wà táwọn ẹgbẹ́ mi lè fi convince yín mà, tó lè fi yín lọ́kàn padà, tó máa fi ní kẹ́ dìbò fáwọn tẹ́ máa dìbò fún wọn mà?
Kò sí, tó bá yẹ kó bá ti fẹ́ lọ́kàn balẹ̀ pé òun ó ṣe dáadáa fún wa.
Ok ma, ṣe ma. Ted, what's your name, ma?
I'm Blessing.
Okay, Madam Blessing, which tribe are you, ma?
I'm Igbo, Anambra State.
Okay, ma, are you a Christian or Muslim, ma?
I'm a Christian.
Are you married or single, ma?
I'm a,
Mommy, which business are you into, ma?
I'm into weave-on, like what as you can see what I put now.
Okay, ma, how old are you, if I may ask, ma?
I'm 40 years.
Okay, ma. Mommy, 2019 election, ma, who do you vote for, ma?
Ah, 2019.
Yes, ma.
I vote for my people now.
Okay, who do you vote for? Presidential election, ma.
I can't remember the.
Atiku, we have Atiku in PDP, we have Tinubu. Why do you vote him, ma?
He's the one that is helping us and sending something for us to means to work.
Okay, ma. This coming election, ma, who do you have in mind to vote for, ma?
Peter Obi. Oh.
Why do you want to go for Mr. Peter Obi?
Because I've been hearing history about him, and it's my man's, it's our my state somebody now.
Okay, Okay, are you voting him due to is your state somebody or what, ma?
No, I will vote him because I've seen many things that in net, in television, what they told us.
You've seen what he has done so far. Okay, that's good, ma. If Mr. Peter Obi becomes the next president, what are you expecting him to do for Nigeria, ma?
I will expecting him to look for many where Nigeria is lacking.
Okay, ma.
To do many things, some load, maybe some. It will help some youth to have some many work and make sure that security is in Nigeria.
Okay, if Mr. Peter Obi becomes the next president or before the election, is there anything other party or candidate can use to convince you or intimidate you so that you can change your mind and vote for them, ma? Is there anything like that, ma?
No, no.
Sir.
Èmi ni Wàsíù tí mo jẹ́.
Mr. Masiu, okay, olórí.
Àgbẹ̀kọ̀yà Gbọ́lágelú.
Okay, sir. Christian ní àbí Muslim, sir?
Muslim.
Ọmọ ìlú ibo ni sir?
Ọmọ Ìbàdàn ni.
Okay, ẹ ti marry ní àbí ẹ wà single?
A ti marry.
Iṣẹ́ wo lẹ ń ṣe, sir?
Ìbàdàn local government.
Kí ni age yìí, sir?
Mo ti lọ bí 40 years.
Okay, sir. Election tó kọjá, 2019 tó kọjá, ta lẹ dìbò fún, sir?
PDP mo dìbò fún.
Kí ló tẹ ní ẹ presidential election?
Bẹ́ẹ̀ ni.
PDP lẹ dìbò fún. Kí ló tẹ dìbò fún wọn, sir?
Nítorí pé ní bàbá mi ṣe láti pẹ́tipẹ́.
Okay, sir. Eléyìí tó ń bọ̀ lọ́nà, ta lẹ ní lọ́kàn láti dìbò fún, sir?
Ẹn tó ṣẹlẹ̀ náà ni pé a ti ń wò bá pé tọ́jọ́ ọmọ ìyá wa náà ni Tinubu. Tinubu ni mo fẹ́ dìbò fún.
Tó bá tẹ bá dìbò fún, tó bá wọlé, kí ni àwọn nǹkan tẹ́ ń rò lọ́kàn pé kó ṣe fún Nàìjíríà?
Nítorí àti pé kílù ọjọ́ dáná ní pé ìlú ti rí náà ni kó jẹ́ pé inú ẹgbẹ́ wa tó jẹ́ Àgbẹ̀kọ̀yà náà kí wọ́n dákun mọ́ wa náà gẹ́gẹ́ bíi pé káwọn wà ní sísítẹ́ẹ̀mù ìjọba torí alámúlẹ̀gbọ́ Lágelú lọ́wọ́.
Ok, ṣé nǹkan mìíràn táwọn ẹgbẹ́ mìíràn lè fi convince yìí àbí tó lè fi yí ọkọ̀ yí padà tẹ́ máa fi dìbò fún wọn?
Kò sí ẹgbẹ́ mi tó lè yàn kó sí Ọ́fíìsì ní Ìbàdàn local government property káàkiri, anilọ́lọ́ǹda, anílágelú.
Ibo lọ́fíìsì yìí wà, sir? Ok, ibẹ̀ lọ́fíìsì yìí wà, Àgbẹ̀kọ̀yà àbí?
Bẹ́ẹ̀ ni sir.
Ok, ẹ ṣé sir, thank you very much, sir, thank you. Okay, Alfa Dauda Abdulraz Rahim. Christian ni àbí Muslim, sir?
Muslim ni mí.
Ṣé ẹ ti marry àbí ẹ wà single?
Mo ti bímọ gan.
Daddy, ọmọ ìlú ibo ni yín, sir?
Ọmọ Ìbàdàn ni.
Ọmọ Ìbàdàn ni yín. Daddy, kí ni age yín, sir?
Mo ti tó nǹkan bíi 55 years.
Iṣẹ́ wo lẹ́ ń ṣe, daddy?
Ẹ, ọ̀kadà mọ yaba ni, plumber lèmi.
Okay, sir.
So omi là ń fà lé. Ẹ, inú mi dùn bẹ́ẹ̀ ṣe wá lónìí.
Daddy sir, election tó kọjá sir, ṣé ẹ dìbò, sir?
Mo dìbò.
Ta lẹ dìbò fún presidential election, sir?
Buhari la dìbò.
Kí ló dé tẹ́ dìbò fún, sir?
Ìyẹn tá a fi dìbò fún ni pé wọ́n sọ pé yóò change, jẹ gbogbo nǹkan ó change, inú tiwa náà dùn. Nígbà tó kọ́ ṣèjọba lákọ̀ọ́kọ́, arípò san àwa mọ̀ pẹ́lẹ́ kejì tó fẹ́ ṣe yìí pé ó fẹ́ fi.
Ok sir, eléyìí tó ń bọ̀ lọ́nà, ta lẹ ní lọ́kàn láti dìbò fún, daddy?
Ẹni tèmi ní lọ́kàn láti dìbò fún ni Tinubu ni mo ní lọ́kàn láti dìbò.
Kí ló dé tẹ́ fẹ́ fi dìbò fún, sir?
Ìyẹn tí mo fẹ́ fi dìbò fún ni pé number one náà, ó jẹ́ ọmọ ìyá wa nílẹ̀ káàárọ̀ òjíire ń bíbà. Ó jẹ́ ọmọ ìyá wa nílẹ̀ káàárọ̀ òjíire ń bíbà ni mo fẹ́ fi dìbò fún.
Ok sir, tó bá wọlé, kí làwọn kan tẹ́ fẹ́ kó ṣe, sir, daddy?
Ẹ ó yẹ kó náà ti rí nǹkan tó bàjẹ́ báyìí nísìn kó tó di pé a dìbò fún pé yóò wọlé. Ẹ̀hẹ́n, gbogbo bára ṣe nílùú yìí, kò sówó ń ta, kò ṣiṣẹ́, ara tó yẹ kó náà mọ̀ ni bí ó ṣe ṣàtúnṣe rẹ̀, òun náà là ń fẹ́ fún.
Ok, kí ni.
My name is Mohammed.
Okay, Mr. Mohammed, which tribe are you, sir?
I'm Nasarawa Eagles.
Okay, are you a Christian or Muslim, sir?
I be Muslim.
Are you married or single, sir?
I no marry o.
Wetin be your age, sir? To 30. Okay, which work you dey do, sir?
Ah, I dey my work be that.
Okay, sir. Election wey pass, sir, who you vote for, sir? You vote, sir?
I no vote o.
Why you no vote, sir?
Because I no know how e go be. Say I now come dey suffer now, now I no vote.
Okay, this one wey come dey come now, sir, who you get for mind wey you wan vote for?
Dey find work o. Ah, since I dey here o, I no, I wan find work.
Okay, this one wey dey come now, who you get for mind to vote for, sir?
I never know sha. Me.
When you make up your mind to vote, wetin you dey expect say if the person enter, make him do for this country, sir?
Ah, make us happy now.
Okay.
Na so.
Thank you very much, sir.
Ní Elias Akib.
Ọmọ ìlú ibo ni yín, sir?
Ọmọ ìpínlẹ̀ Ọ̀ṣun, ọmọ bíbí ìpínlẹ̀ Ọ̀ṣun ni mí.
Okay, Christian ni yín àbí Muslim?
Muslim lèmi.
Ṣé ẹ ti marry àbí ẹ wà single?
Mo ti marry.
Kí ni age yín, sir?
Age mi close to 40 years báyìí.
Iṣẹ́ wo lẹ ń ṣe, sir?
Ẹ mò ń ṣe ọ̀kadà for now, but iṣẹ́ mi gangan, foundry engineering níṣẹ́ mi.
Okay sir, election tó kọjá, sir, ta lẹ dìbò fún, sir?
Buhari la dìbò fún.
Kí ni ìdí tẹ́ fi dìbò fún Buhari?
A wò pé ó lè ṣe é. Ṣùgbọ́n ó dùn wá púpọ̀ púpọ̀ pé ó já wa nítàn mọ́.
Okay, eléyìí tó ń bọ̀ lọ́nà, ta lẹ ní lọ́kàn láti dìbò fún, sir?
Àkọ́ èmi ò lẹ́ èmi láníyàn pé máa dìbò fún anybody o, ṣùgbọ́n tá à ń wò ni pé ẹ jẹ́ kọ́dọ̀ náà ó ṣe é.
Okay, ọ̀dọ́ wo lẹ́yìn wá wò kó lè ṣe?
Ọ̀dọ́ sì ń wò ó bí èpò ọmọ ilẹ̀ Yíbò ni. Tó bá jẹ́ pé òun ni yóò bá favour wa lórílẹ̀‐èdè Nàìjíríà yìí, èmi bẹ́ lọ́hùn lọ́kàn tèmi, Ọlọ́run jẹ́ ó wọlé.
Ok, ẹ̀ta lọ ọ̀dọ́ náà tẹ̀ ń dárúkọ, ẹgbẹ́ wo ló wà tẹ̀ fẹ́ dìbò fún, sir?
Obi, Peter Obi.
Tẹ̀ fẹ́ dìbò fún, sir. Ok sir, tí Peter Obi bá wọlé, kí làwọn kan tẹ́ fẹ́ kó ṣe fún Nàìjíríà, sir?
Àkọ́kọ́ ni pé tí a bá wò gbogbo akọ́là ìṣẹ̀lẹ̀ iṣẹ́ ìjọba, tá a bá wo àwọn crisis tí ń bẹ ní àwùjọ ń sìn, bíi pé oúnjẹ wọ́n, àkànlẹ̀ jíjọ́ mi ká gbọ́ pé epo ti wọ́n, ẹ̀yin náà wo bá a ṣe tó kalẹ̀, subsidy ń dà wá láàmú gan, tí o gbórú nǹkan yìí tó bá lè reduce o gbórú nǹkan yìí, then àwọn tó jẹ́ òṣìṣẹ́ ìjọba náà kó increase salary wọn, torí ara òṣìṣẹ́ ìjọba làwọn aráàlú ti ń benefit lọ́pọ̀lọpọ̀.
Ok, kí làwọn kan tẹ́ fẹ́ kí Peter Obi ṣe tó bá wọlé, sir?
Lára àwọn nǹkan tá a fẹ́ kó ṣe, kó control gbogbo system, bóyá bí income ṣe ń wọlé, bí oúnjẹ.
Kí lórúkọ yín, sir?
Orúkọ tèmi ni Habib Ajagbe.
Ok, Mr. Habib, ọmọ ìlú ibo ni yín, sir?
Ìbàdàn.
Christian yín àbí Muslim, sir?
Muslim.
Ṣé ẹ ti marry àbí ẹ wà single?
Mo ti máa.
Kí ni age yín, sir?
33 years.
Ok sir, election tó kọjá, sir, ṣé ẹ dìbò, sir?
Mo dìbò.
Ta lẹ dìbò fún, sir?
Ah, PDP.
Kí ló dé tẹ́ dìbò fún PDP, sir?
Ẹ torí pé nígbà tí ìyà ń jẹ mí time kan, Accord wà bẹ́ẹ̀, mi ò mú kan rere sí ayé PDP, mo sì ra ilẹ̀ mi, mo tún ilé mi sí.
Ok sir, eléyìí tó ń bọ̀ lọ́nà ọ̀tọ̀ nísìn, ta lẹ ní lọ́kàn láti dìbò fún, sir?
Ṣe yóò ṣe yìí náà, ó máa ṣeré náà ni.
President election tó ń bọ̀, ta lẹ ní lọ́kàn, sir?
Ah, bàbá wa ni Jagaban.
Kí ló dé tẹ́ fẹ́ dìbò fún Tinubu, sir?
Ẹ torí ó kápá ẹ̀.
Ó kápá ẹ̀. Tó bá wọlé, kí làwọn kan tẹ́ fẹ́ kó ṣe fún Nàìjíríà, sir?
Ah, Abẹ́òkúta dáadáa fún wa pé gbogbo àwọn tí gbogbo àwọn pé ẹ̀rọ náà àwọn boys ìyá gbogbo wọn tá níṣẹ́ lọ́wọ́, gbogbo wa àgùsí ọmọ ní ẹ̀kan sí.
Ok sir, tó bá ṣe àwọn nǹkan iṣẹ́, máa dìbò fún?
Lágbára Ọlọ́run ọba.
Tó bá wọlé.
Ṣé nǹkan mi wà táwọn party mi lè fi yí lọ́kàn padà pé ká ìdìbò fún àwọn tẹ́ fi ní ìdìbò fún sir?
Láéláé.
Ẹ ṣé sir, thank you sir. Orúkọ mi ni Samuel, kí lórúkọ yín sir?
Orúkọ mi ni Ọlálékan Jeremiah.
Okay, Mr. Ọlálékan, ọmọ ìlú bo ni yín sir?
Ọmọ ìlú Ìlúà ní Kájọlà Local Government Area of Oyo State.
Ọ̀yọ́ State. Christian ní àbí Muslim?
Christian ni mi.
Ẹ ti marry ní àbí ẹ wà single?
Mo ti marry.
Kí ni age yín sir?
Mo ṣe wà lọ́wọ́lọ́wọ́, 56 ni mi.
Iṣẹ́ wo lẹ́ ń ṣe sir?
Iṣẹ́ ọ̀kadà ni mo.
Ok, election tó kọjá sir, ta lẹ dìbò fún sir, president election?
APC ni mo.
Kí ló dé tẹ́ dìbò fún APC sir?
Ẹ mí pé àwọn ni wọ́n sì ń gbégbá orókè àti pé a rò pé APC àwọn ló wọ́n lè ṣe.
Ok, eléyìí tó ń bọ̀ lọ́nà, ta lẹ ní lọ́kàn láti dìbò fún, daddy?
Ẹni tí èmi ní lọ́kàn láti dìbò fún ni Tinubu.
Kí ló dé tẹ́ fẹ́ dìbò fún bàbá wa Tinubu sir?
Àkọ́kọ́, wọ́n jẹ́ ọmọ Yorùbá wa tó jẹ́ pé wọ́n rí ohun tó ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá. So gbogbo àwọn àǹfààní tó dẹ̀ nù wá, wọ́n á lè gbìyànjú láti dá a padà àti pé bí wọ́n ṣe tún gbogbo sísítẹ̀mù ìjọba ṣe.
So, ok sir, tí Tinubu ọ̀hún bá wọlé, kí làwọn kan tẹ́ wò pé ó lè ṣe fún Nàìjíríà as a go sir?
Àwọn nǹkan tí ó lè ṣe pọ̀, ṣùgbọ́n díẹ̀ náà ni a kàn lè sọ. Àkọ́kọ́, a fẹ́ kó jẹ́ wípé ìjọba ìbílẹ̀, bá a ṣe ń dìbò yàn wọ́n tẹ́lẹ̀, ká dìbò yàn wọ́n kó sì ró wọn ní agbára. Iṣẹ́ tó yẹ kí wọ́n máa ṣe, kí wọ́n jẹ́ kí wọ́n máa ṣe bí àtàwọn kánsílọ̀ wọn.
Ṣé ìjọba ìpínlẹ̀ ò sí state yìí ni?
Ìjọba ìbílẹ̀.
Ìjọba ìpínlẹ̀ ò sí state yìí ni?
Ó, ìjọba ìpínlẹ̀ wà, ìjọba ìbílẹ̀ náà wà, ṣùgbọ́n bá a ṣe ń ṣe é.
Orúkọ yìí sir?
Orúkọ tèmi ni Adégòkè Adéníyì.
Ok, Mr. Adégòkè, ọmọ ìlú bo ni yín sir?
Ọmọ ìlú Ìbàdàn ni.
Christian ní àbí Muslim sir?
Muslim.
Ṣé ẹ ti marry ní àbí ẹ wà single sir?
Mo ti marry.
Daddy, iṣẹ́ wo lẹ́ ń ṣe sir?
Business.
Ok, kí ni age yìí, daddy sir?
40 plus.
Ok, election tó kọjá sir, daddy, ṣé ẹ dìbò sir?
Bẹ́ẹ̀ ni sir.
Ta lẹ dìbò fún sir?
Buhari.
Kí ló tẹ́ dìbò fún sir?
Torí pé mo rí pé òun ló lè solve problem tó wà Nàìjíríà.
Eléyìí tó wà lọ́nà, ta lẹ ní lọ́kàn láti dìbò fún sir?
Tinubu ni.
Kí ló tẹ́ fẹ́ dìbò fún sir?
Mo rí pé òun ló kájú ẹ̀ láti ṣe.
Tó bá wọlé, kí làwọn kan tẹ́ fẹ́ kó ṣe fún Nàìjíríà sir?
Kò sí nǹkan tá a fẹ́ kó ṣe fún Nàìjíríà àti pé kó jẹ́ kí nǹkan dẹ̀rọ̀ náà lọ. A dẹ̀ ń gbàdúrà fún pé tó bá débẹ̀, kọ́lọ́run jẹ́ kó lè rí ṣe.
Ok sir, ṣé nǹkan mìíràn tẹ́gbẹ́ mìíràn lè fi yí lọ́kàn padà pé kẹ́ ẹ dìbò fáwọn tó máa mú yín dìbò fún wọn sir?
Ẹ kò sí ẹgbẹ́ tó jẹ́ alátakò tó wà ń tà ń sìn àti rí nǹkan tí wọ́n ṣe for past 16 years tán fi rule wa. So a rí i pé tán bá tún padà wá náà, wọn kò sí nǹkan kan tán lè ṣe fún wa. A dẹ̀ rí pé ẹni tó dẹ̀ tó fẹ́ contest gẹ́gẹ́ bí ààrẹ wọn now, àwọn tó ti jọ ṣèjọba yẹn náà rí ni, tó ti ṣe gbákejì ààrẹ rí. So tó bá náà ló tó fẹ́ padà wá, a rí pé kò sí nǹkan kan tó lè offer wa ju tó ti ṣe sẹ́yìn náà lọ. Irú Tinubu yẹn sìn, kò ṣèjọba rí lẹ́yìn pé ó ṣe governor lọ́yọ̀ State, kò tí ì ṣèjọba Nàìjíríà rí. So a dẹ̀ believe pé tóun náà bá ṣe, á ṣe dáadáa.
Ok, ṣé sir, ṣé sir. Samuel ma, mummy, kí lórúkọ yín mà?
Orúkọ mi ni Ọmọwùmí Orí Ajé. Ọmọwùmí Orí Ajé.
Ok, ọmọ ìlú bo ni yín mà?
Ọmọ Ìbàdàn.
Christian ní àbí Muslim?
Muslim.
Ṣé ẹ ti marry ní àbí ẹ wà single mummy?
Ah, ilé ọkọ làwà máa.
Ok mummy, kí ni age yín mà?
Ah, 45.
Iṣẹ́ wo lẹ́ ń ṣe mà?
À ń tajà ní kára.
Ok mummy, election tó kọjá mà, mummy, ṣé ẹ dìbò mà?
Ah, mo dìbò.
Ta lẹ dìbò presidential fún mà?
Ah, Buhari ni.
Kí ló tẹ́ dìbò fún mà?
Ah, a dìbò fún torí pé a nífẹ̀ẹ́, a dẹ̀ wò wípé tó Ọlọ́run lè gbára rẹ̀ kó jẹ́ pé.
Ok, eléyìí tó ń bọ̀ lọ́nà, ta lẹ ní lọ́kàn láti dìbò fún mà?
A lọ́kàn láti dìbò fún Buhari mọ́ o, torí gbogbo tó dún rí yìí ó kọ.
Ok, ẹgbẹ́ wo lẹ wá fẹ́ dìbò fún mà?
PDP ni.
Kí ló tẹ́ fẹ́ dìbò fún PDP mà?
Tó a wò wípé PDP ní sàlẹ̀ ń bí ó rọ̀ wá lọ́rùn, Ọlọ́run jẹ́ kí tòkè náà kó tún padà rọ̀ wá lọ́rùn.
Ok, tó bá wọlé, kí làwọn kan tó fẹ́ kó ṣe mà?
Ah, tí wọ́n bá wọlé, kí wọ́n jọ nítorí Ọlọ́run ọba, gbogbo nǹkan tó lè kókó kò yìí, kí wọ́n jọ kán bá wá solúsàn sí kó wálẹ̀ jù, kó wálẹ̀. Ara ni mẹ̀kúnnù púpọ̀, pàápàá jùlọ àwa tá a jóbìnrin nínú ilé ọkùnrin. Gbogbo nǹkan tí ó ti le, ó ti fẹ́ ṣe jù, kí wọ́n dákun kán bá wa mú wálẹ̀, kán jọ.
Ok má, ṣé nǹkan mìíràn tẹ́gbẹ́ mìíràn lè fi yí lọ́kàn padà pé kẹ́ ẹ dìbò fún àwọn tó máa mú yí dìbò fún wọn mà?
Ah, kò sí nǹkan kan mìíràn.
Kẹ́ ẹ ṣe mà.